Fẹ́mi, well, congratulations. Your wife is pregnant.
My wife is what?
It calls for celebration.
Pregnant?
Yes.
Kẹ́mi pregnant?
Wọ́n ti lóyún. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí òye ojú kékeré ló kọ̀ọ̀kan wọn and our symptoms early pregnancy. Ṣé mo pé mo sọ fún yín náà tẹ́lẹ̀ pé kò sí nǹkan tí ò ní solution? You are now 100% fit.
Ọlọ́run tó.
Mr. Femi, mi ní fẹ́ kẹ́ stress wọn rárá. Ẹ má dẹ̀ jẹ́ kán ṣe wàhálà kankan.
I love you.
Oh.
I love you.
I love you too.
Baby, thank you.
Oh, ṣé o.
Thank you, baby. I love you.
I love you too, my darling.
Thank you, God. Thank you, God. Thank you, God. Oh.
Mọ́mí Kẹ́mi, Mọ́mí Kẹ́mi. Ah,
Ẹ ṣe tán, ẹ jẹ́ kí sáré mú sí ìlú àti bàbá. Mo ní kí n yọjú sáwọn olókùnrin ni àwọn onímọ̀.
Kí ló dé tó pé àwọn nìkan la mọ̀ bá dá wọ́n ti sọ mí pọ́n ti débẹ̀ sí.
Mo ti gbọ́.
Lọ́jọ́ ìgbéyàwó ọmọ ká má dẹ̀ ti débẹ̀. Wá gèlè rí àti kí ló wá kiri. Ah, hey. Àwọn obìnrin ṣá wọn á tọ́jú, wọn á tọ́ tó, wọn á tọ́ mú torí kíni, torí wáì náà ṣáà tiẹ̀ ni. Mi mọ nǹkan tó lé kiri.
Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Ayé, Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Irú àlá burúkú wo tún wà lélẹ̀? Àbí ìgbà wo kọ́ ni mo tiẹ̀ sùn lọ́gán tí mo fi wá ń lálàkàlà lẹ́lẹ́kejì? Tí ó dáa o, má jẹ́ kí ìyá àti bàbá mi má jẹ́ fojú sunkún wọn. Ọlọ́run láti fi àlá ìtọ́ wa dáadáa tí ẹ fi wá títí láéláé. Sọ fún mi, mi ò tiẹ̀ sùn mọ́ báyìí débi tí mo dẹ̀ máa lálàá. Àlá yẹn mo lálàá yìí pé olódì ẹ̀yin méjèèjì ẹ wá lásídẹ̀ǹtì.
Ó ti òde wọ̀.
Ìwé òṣèlú lé igbó rere.
Ah, ìwọ kì yóò kú bí ó ṣe yíyẹ.
Kò sí.
Kò sí nǹkan tó jọ o. Ah, ee, mo yẹ.
Ah, àní rírú ẹ̀ nù léyìí lágbára Ọlọ́run.
Kúkẹ́.
No.
Kí la wá fẹ́ ṣe sọ́rọ̀ àlá yìí báyìí?
Níta bá fẹ́ ṣe náà ni.
Àlá tó láyò ó dẹ́rù bà mí, mi nítọ̀ ẹ̀. Ṣùgbọ́n èrò tèmi ni wípé bóyá ká lọ sí ọ̀dọ̀ àáfàá Jamiu. Tá a bá débẹ̀, tá a bá rọ́ àlá yìí fún wọn, wọ́n á lè tọ́ wa sọ́nà, àbí kọ́ tiẹ̀ sọ túmọ̀ ẹ̀ fún wa, àbí ohun tó bá tún máa ṣe sí i.
Ẹ lọ sọ́dọ̀ àáfàá Jamiu o, torí mi ò tẹ̀ fẹ́ máa ń gbọ́rọ̀ kú sétí rárá. Èmi náà dẹ̀ máa lọ síbi tí n bá mọ̀. Ọlọ́run á dẹ̀ kọ́ mi mọ̀ ṣe. Ẹ wo, kò sí dúró wò ó.
Àmì o.
Kò sí nǹkan tí ẹ máa ń dúró wò.
Bẹ́ẹ̀ ni o, kò ṣe dúró wò ó ti gbọ́, kò ṣe dúró wò lóòótọ́. Ó yá, ìwọ náà dìde kó lọ pààrọ̀ aṣọ ká mọ bá ṣe máa ṣe. Ó máa jẹun kó tó lọ mọ ìṣókó lọ wẹ̀ kó jẹ́ ká lọ.
Ẹ̀yin ọwọ́ rẹ̀ dà. Ẹ̀yin ibà ibà tí wáyé ọjọ́, ibà tí wọ̀ oòrùn, ibà wọn tó dá kí n tó dá, ibà wọn tó tẹ̀ kí n tó dẹ̀, ibà wọn tó dá tiwọn tó rí òfurufú jálángá tó. Mo dé lónìí ò torí awo ìjọ̀tún ìjọ̀tún ìjòsì ọ̀tún àtòsí lọmọ jẹ́ kọ́mọ tó lè gbáyé. Ẹ̀yin ó yẹ làwọn mi o.
Gẹ́gẹ́ bí ntọ́lọ́run fi ń hàn wá lórí tí ara ta ṣe yìí lórí yẹ̀pẹ̀ yìí, Ọlọ́run ní faburú ṣe wá o, aburú sì ní ṣèyàn wá.
Àmì yàrá.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí pọ́nà àbáyọ tẹ́ ẹ bá wá lórí àlátẹ́lẹ̀ ńlá, ọ̀nà àbáyọ ọ̀hún ni wípé ìgbéyàwó tá a dájọ́ ẹ̀ sọ́nà táwọn sísítà wa Kẹ́mi, àbí ká má ṣe.
Ìjọ náà ó dùn gbogbo ó sì kan sí sórí àlá lásán ni.
Àlá lásán ni.
Torí pé tọ́lọ́run bá fẹ́ kẹ́, tọ́lọ́run bá fẹ́ ṣàánú ló máa ń jẹ́ kórí tí ó ṣẹlẹ̀ lójú ayé kórí lójú àlá, kó rápẹ́ ẹ̀ lójú àlá. Ọlọ́run tó wá fẹ́ kẹ́ wa ló jáde lójú àlá yìí o. Ọ̀nà àbáyọ sí wàhálà yìí kó máa ṣẹlẹ̀ ni wípé káyà má ṣègbéyàwó yìí.
Màámi.
Àfà, a ti dájọ́ ìgbéyàwó ìsọnà. Ìgbéyàwó tí ayé ti gbọ́, tí àwọn èèyàn ti mọ̀ wípé ọmọ mi fẹ́ ṣègbéyàwó. Ká wá ṣẹ̀ṣẹ̀ máa wá sọ wípé a ṣègbéyàwó mọ́, ṣé wọ́n ní béèrè pé kí ló ṣẹlẹ̀?
Ọmọ wa.
Ẹ wo nǹkan tí ẹ bá mọ̀ wípé ẹ bá máa ṣe, òun ni kẹ́ bá wa ṣe sí. Ìyàwó tí wàá nù oyún, kí ló tún kù?
Ọmọ wa, tá a bá ń ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. Tẹ́mi bá dẹ̀ ṣì wà láyé, kò sí ní tá a lè dà. Ṣùgbọ́n tẹ́mi bá ti bọ́, kò sí ní tẹ́mi fẹ́ ṣe láyé mọ́ o. Ìbá wa dáa, Ọlọ́run má jẹ́ fojú sunkún ọmọ o. Ọlọ́run sì ní jẹ́ fara gbàwé ọmọ. Ẹ bá wa pé àǹtí wa Kẹ́mi, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Nǹkan tẹ́ ẹ bá rí kẹ́ ẹ ti ṣe é lẹ́ẹ̀dẹ̀gbéyàwó yìí, àfi ká má ṣe gbéyàwó yìí náà nìkan lọ́nà àbáyọ. Gẹ́gẹ́ bí ntọ́lọ́run fi ń hàn wá, Ọlọ́run sì ní sọ̀rọ̀ tán ká tó wá máa retí ọ̀rọ̀ nìkan lẹ́yìn ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Àfà, ṣé rí, ó dàbẹ̀ ní pé ọ̀rọ̀ ìgbéyàwó tá à ń sọ yìí, ó dàbẹ̀ ní pé kò yéèyàn. Ọ̀sẹ̀ 3 péré ló máa kù. Ah, ìgbéyàwó tó jẹ́ pé a ti ń fi àìmọye oṣù tá a ti ń fi plan, ó wá kọ̀sẹ̀ 3 péré wá ní ká má ṣe. Ah, kò yẹ kó le tó yẹn. Ah, ṣé bí lórí ọ̀rọ̀ àlá lásán ni? Ọ̀rọ̀ Ọlọ́run ò le tó yẹn. Kò sí bí problem ṣe máa wà tí ò ní sí solution. Ẹ bá wa wo nǹkan míì tá lè ṣe sí.
Wọ́n ní títí lórí ogbó bìrìbìrì lomi ọkọ̀ dà, omi ọkà kì í dà, iyì ní yí adíáfòdù àtẹ̀wọ̀rọ̀. Wọ́n ní bó rúbọ lọ́dún yìí yóò goróyè bàbá rẹ̀, bí yóò rúbọ yóò goróyè bàbá rẹ̀, sófé sọ́fùn táfà sọ́run. Wọ́n ní àkìsí gúnrè lúbìnrin. Ẹ̀yìn tí ń bẹ ńlẹ̀ nǹkan ìkéré ní ọ̀nà. Kíjọ náà lè dùn kí gbọ́ngbọ́n lè kán sí kó láàárín dáadáa. Ó wà lọ rí pèsè owó díẹ̀ lábàá ṣètùtù. Á ṣètùtù níṣe bíi pé a fẹ́ bódìdí ìlú ṣètùtù.
Gbéyàwó yìí àfi ká má ṣe o. Ọlọ́run ní faburú ṣe yín, Ọlọ́run sì ní faburú ṣe àwa náà. Ọ̀nà àbáyọ tó wà fọ́rọ̀ yìí tí ò sí mi ni pé àfi ká má ṣe gbéyàwó yìí.
So Nǹkan tẹ́ ẹ̀ ń sọ nísìnyí pé kò sí solution míì ju ká cancel ìgbéyàwó yẹn lọ.
Ká má ṣe gbéyàwó yìí lọ́nà àbáyọ.
Màámi, ẹ jẹ́ á máa lọlé àbí? Àbí kí ló tún kù? Wọ́n ṣáà ti ní ká má ṣègbéyàwó. Kò ṣáà dẹ̀ ṣe ọ̀dọ̀ àfáà Jamiu la máa gbé. Ẹ jẹ́ á máa lọlé. Ah, mi ò rí irú eléyìí rí. Má ṣègbéyàwó. Nígbà tí ò ṣe pé àwọn nìkan làáfà tó wà láyé.
Ẹ wò àfá, má jẹ́ tán ẹ. Ohun tó ń sọ yẹn òótọ́ ni. Gbogbo ayé ló ti gbọ́ pa fẹ́ ṣe ìyàwó. Kọ́ wá gbọ́ pa ṣe ìyàwó mọ́. Ẹ wo, ẹ bá ń wo nǹkan tí ó bá máa gbà ní àtúnṣe ká ṣe ìyàwó yẹn. Ohun tó bá fẹ́ ká ṣe ká ṣe lẹ́ẹ̀kan náà.
Màmá wa, ọ̀nà àbáyọ kan tá a lè ṣe sí ní ayẹ̀pẹ́ ti fi hàn wáyìí. Tí kódà tí kì í bá ṣe pé ẹ sọmọ́rọ̀ fún mi lẹ́ẹ̀kan wípé àǹtí wa Kẹ́mi ti wà nínú oyún.
Bẹ́ẹ̀ni.
Ìbá nípa àwọn àtọkọ wọn yìí kí wọ́n fẹ́ra wọn rárá. Ṣùgbọ́n torí pé oyún ti wọ̀ ọ́ ló jẹ́ kí n sọ pé àdúrà láṣẹ tí tolóyún dé tí wàhálà òfin ní ṣẹlẹ̀, ṣùgbọ́n kí wọ́n lọ lé ọkọ wọn jẹ́ òun náà lọ́nà àbáyọ. Òun náà ni wípé ìgbéyàwó yìí àfi kó má jẹ́ ṣíṣe.
Bá ti ṣe ẹbọ yẹn tán kò ní sí.
Ewu kẹ kò tún sẹ́wu nílẹ̀ yóò dókèrè òkèèrè láwọn gbúrò ewu.
Ò ṣe.
Owó tí ó mú wá yìí ọ̀pọ̀.
Èló ni?
2,500 péré ni.
2,500.
Èyí tó pé ń.
2,500.
Tó pé ń ni.
₦2,500 la fi máa ṣe ètùtù fún gbogbo àwọn tó fẹ́ wá síbi ìyàwó.
Lọ́ba tán. A bá sì ti ṣe ètùtù yìí, kíní kan ò ní ṣe gbogbo àwọn tó bá wá bẹ́ẹ̀, ìrọ̀rùn ni wọ́n ò bá délé.
Tí wọ́n á jẹsẹ̀ mọ́, wọ́n á sì padà láyọ̀.
Ń bá lóògùn.
Ẹni tí wọ́n dágbére fún òní mọ ibi tán lọ.
Bẹ́ẹ̀ni.
2,500.
Ẹ̀wọ̀n gbọ́dọ̀ náà lóògùn ẹ bá lọ lóògùn mo ṣe ohun tí ọ̀dà. Ọba tán, tá a bá ti ṣe tán báyìí ní gbogbo rẹ̀ bá bójú mu.
Daya biu a ení èjì ẹ̀ta ẹ̀rin àrún 5,000 ní. Bẹ́ẹ̀ni.
5,000. Méjì àbọ̀ mo gbé.
Olú ẹbọ kàǹkà ni, ẹbọ ńlá ni.
Ẹyin.
Ṣé kó tún ṣẹ́kù?
Méjì àbọ̀ náà tó.
Ṣé kan tún mọ̀ nílùú bòmíì pé mo fẹ́ ṣèyàwó ọmọ mi?
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lé dìdì tí ó ṣekú pọ̀ ọmọ eku ń bẹ lọ́rùn ọmọ eku. Èdìdì tí ó ṣekú pọ̀ ọmọ ẹja ń bẹ lọ́rùn ọmọ ẹja. Èyí tí ó ṣekú pọ̀ ọmọ èèyàn náà ń bẹ lọ́rùn tiẹ̀. Wọ́n ní káwọn mẹ́tẹ̀ẹ̀ta kàkì mọ́lẹ̀ kan jàre ẹbọ. Ọmọ ẹja gbọ́ wíwú ẹbọ wọn rúbọ, ikú dé ikú pọ̀ ọmọ ẹja. Èyí tó jọ́ ọmọ eku gbọ́ irú ẹbọ kò rú, ikú dé ikú pọ̀ ọmọ eku. Báwo wọ́n ti wá rúbọ lónìí o? Ó wá lọ robì òrórógbó oníkáyé bọ́ ọgbọ́bì káyé bọ́ pa ikú òní gbọmọ pa lọ́ọ̀rẹ́ o ò ní sì ṣe.
Àṣẹ bá mi, àṣẹ.
Wọ́n ṣe ètùtù ayé ọgbọ́n ọmọ.
Nǹkan tá a bá bọ̀ láti ọ̀dọ̀ àfáà Jamiu, àfáà Jamiu jẹ́ kó yé wa wípé ká má ṣe wedding yẹn o. Ó ní ká tiẹ̀ má là á dábàá pé a fẹ́ ṣe rárá rárá rárá. Ó ní torí tá a bá ṣe wedding yẹn, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ.
Tá a fà Jamiu sọ fún ni.
Bẹ́ẹ̀.
Ẹ dúró nígbà tí wọ́n sọ pé kẹ́ ẹ má ṣe kí ni ẹ pè ní ọ̀tá nídìí kí ni a máa ṣe sí i tó fi máa jẹ́ kó ṣe ṣe.
Ẹ o, ó ní kò sí nǹkan kan. Ó ní ohun tó kàn wá ń bẹ̀ náà ni wípé ká má ṣe wedding yẹn. Tá a bá ti ṣe, kò sí wàhálà.
Ṣé wàá gbọ́? Tàfà Jamiu nìyẹn o. Mo lérò tèmi lọ bá ó ní a máa ṣe ìyàwó yẹn ayé agbọ̀ràn àmọ́ tí pẹ́kẹ́ ò dẹ̀ ní gbìn. Gbogbo ẹ tó bá jẹsẹ̀ mo ní pátí ọmọ mi tó ń lọ ilé ọkọ gbogbo wọn náà máa délé láyọ̀. Ó dẹ̀ ní ó ní ètùtù tá a máa ṣe, ó lá máa ṣe pèsè. Mo dẹ̀ ti fún lówó ẹ̀ pé gbogbo tó wà àti ìlú kejì la máa gbé kíní ẹbọ yẹn sí, ó dẹ̀ máa ṣe ṣe. Èmi ò mọ ibi tí Jamiu ti rí.
Bàbá Kẹ́mi, ẹ mọ àáfàá Jamiu, kì í ṣe pé ẹ mọ̀, kì í ṣe àjòjì sí yín. Ẹ mọ̀ pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ẹ̀ ni. Ẹ mọ̀ pé ohun tó bá sọ Ọlọ́run ló sọ fún. Ohun tó bá dẹ̀ wí báyìí ó máa ń ṣẹ ni. Ẹ rí pé múlẹ́rọ̀ yẹn gangan ni ò dáa. Ètùtù kí ló ní kẹ́ ṣe? Ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ ká ṣe wedding bọ́n ṣe wí o.
Ẹ wò daddy, èmi náà ti sọ fún mummy kó tó di ìgbà délé ipe nǹkan tí àáfàá Jamiu sọ yẹn, àpò ara wọn náà sọ sí, kò possible. Ah, báwo la ṣe máa dá ọjọ́ ìgbéyàwó sọ́nà tí gbogbo ayé ti gbọ́, tọkàn máa wá dédé ní ká cancel ẹ̀ nítorí pé mo kàn ra lálàá kan ráńpẹ́? Ah, nítorí kíni? Ah, irọ́ o daddy, èmi gbọ́dọ̀ ṣègbéyàwó tèmi o. Èmi máa ṣègbéyàwó mi o, mi máa ṣègbéyàwó mi o, mò ń sọ o. Èmi ò fẹ́ nǹkan tí àáfàá Jamiu sọ yẹn o, èmi ò fẹ́ o.
Ẹ ṣe mọ̀ yìí pé èmi làkọ́bí yín.
Yes.
Èmi dẹ̀ ní kọ́ lóbìnrin tẹ́ ní. Àbí?
O ti ṣe.
Ẹ ṣe mọ̀ yìí pé gbogbo nǹkan tí n bá ti fẹ́ òun náà lẹ gbọ́dọ̀ bá mi fẹ́ daddy.
Àló ti ṣe ìyàwó. Ah, ah, mọ́mọ́ dá wọn lóhùn o, mọ́mọ́ dá ìyá rẹ̀ àti àfa àjámì lóhùn o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi máa ṣègbéyàwó mi o. Ah, mi ò lè pariwo ju o, máa ṣègbéyàwó, nǹkan tèmi mọ̀ nìyẹn.
Kẹ́mi, ní ohun tó jẹ́mi àti ẹjọ́ fi tí ara wa gbọ́ ni àjọ mójú wa débẹ̀ ni. Ẹ wò, bàbá Kẹ́mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fàdé tèmi dé mi lórí o. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ o.
Ẹ̀hẹ́n, ìgbọ́rọ̀ tèmi gbọ́ yẹn ni mo ṣe fẹ́ rúbọ. Wọ́n ní kí n ṣe pèsè kí n rúbọ kí nǹkan tí fẹ́ ṣe kó lè jú ṣe, ó dẹ̀ máa jú ṣe, máa ṣe máa ṣe o. Ah.
Ayé mi o, ẹ kú ọmọ mi.
Fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
Daddy, mummy, ẹ kìlẹ̀.
Èwo ni gbogbo ilé tí mo
Àǹtí mi, ẹ̀yin náà wà mẹ́, ẹ̀yin náà kìlẹ̀.
Wá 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 bí wá bí wá bí. Kí ló dé tó ń ṣe bí egun magirigọ? Kí ló wà lọ́wọ́ ẹ̀ máa dówẹ̀?
McDowell ni. Mi ò pẹ́ iná já sí McDowell lílẹ̀. Ẹ àwọn ẹgbẹ́ yín nígbà yí ìgbà yín, kò sẹ́ni tó mú McDowell. Àwọn burúkutu bàbá parí ẹ mú náà mú ìgbà tí yín wọn nígbà yà nígà boys òun làwọn mú eléyìí.
Ìyálàjẹ ẹ ló máa mú, ìyálàjẹ ẹ ló máa mú, ìyálàjẹ ẹ ló máa mú tó mú dání.
Daddy, ẹ tún bẹ̀rẹ̀ pẹ̀lú sítórì yín ni ẹ gbogbo ẹ gbà ẹ mọ̀ láìkí bẹ̀rẹ̀ máa ẹ wò. Mummy, ẹ̀yin náà wà lórí ìjókòó, ẹ sọ fún wọn pé bóyá máa rà sí mi, mo láìkẹ́ o, mo láìkẹ́ o. Mo tijú wọn ni o, ìtorí pé daddy náà jẹ́ sí mi náà, mo tijú wọn ni o. Kò sẹ́ni tó bá ń dọ́rọ̀ ẹ̀ ń gbòòrò máa búgò mọ́ lórí ni o, ẹ sọ fún wọn.
Orí ẹ̀ ò pé ni kò lọ léèwé, o kàwé dàbọ̀ o mọ̀ kan ojókòó lógún, ó lè jogún tèmi láyé, orúkọ ò lè tínú ogún mi. Tí o bá rí bẹ̀rẹ̀ orúkọ ẹ lásán, a jẹ́ pé ìyá àti lọ́ọ̀yà ló yí èmi o, kò sí nǹkan tó jọ. Màá dẹ̀ jẹ́ kó realize pé ọmọ burúkú ò ní bá mi gbé. Èmi ò sọ fún ẹ, wọ ọmọ burúkú aláìní, stupid idiot.
Daddy, ẹ wo ìgbà tẹ́yìn lò yẹn, láìfù yín ò rí mọ́.
Ṣọ́ra yẹ̀ báyìí, sórí tí o fi ẹlẹ́dàá mi tó fi gbọ́, ṣó gbọ́ wípé gbogbo tí bàbá ẹ̀ sọ fún mi, ìtorí tiẹ̀ ló ṣe ń sọ. Ó dẹ̀ mọ̀ pé tí gbogbo ẹ̀ bá délẹ̀ náà, orí mi ni bàbá ẹ̀ máa dá gbogbo ẹ̀ lé lórí. Jọjọ́ wo ló fẹ́ yí padà? Kí ni ìṣòro ẹ̀ gan? Kí ni problem ẹ̀? Mo fẹ́ kó sọ fún mi. Ẹ́.
Ẹ wò, ẹ má bínú jàre, wedding ìfà tí mi lánàá ṣe pẹ̀lú àwọn tèmi lábẹ́ tẹ̀ sí òun ní ìṣẹ́gbọ́ ó ṣe bẹ́ẹ̀.
Gbẹ́nu sàn jàre, ṣé o gbádùn ṣá? Ṣé o wà ókè? Dúró, kí ni problem ẹ? Kí ló ń dùn inú ẹ̀ gan? Kí ló ń ṣe ẹ gan-an? Ó ò níwò yìí o. Ṣé àwọn ọmọ kékeré ló ṣì pẹ́rẹ́ ẹni? At your age, kó máa ṣòṣì rádaràdà báyìí. Àìmọye ẹgbẹ́ ẹ nígboro tó ti bímọ, tó ti ń build family. Wàá máa mọtí kiri, wàá máa ṣe bí ọmọ tí ò lẹ́bí, bí ọmọ tí ò lára, bí ọmọ tí ò níran. Ìbọn ojú ti family káàkiri. You are a fool. Òde játijàti. Ẹ rí bó ṣe rí, òun sọ pé ìwọ ń ṣe wedding, òun ṣe wedding fẹ́mi níta nídìí ọtí, orí ẹ̀ ti dàrú. Idiot.
Mummy, ṣé ẹ rí wọn sìn? Ẹ rí wọn o, ẹ rí wọn sọ̀rọ̀ sí ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀ o. Tèmi bá ṣe tèmi sí, lẹ má ní mo ṣe tèmi o, lẹ má ní mo dé o, lẹ má ní mo dé, mo sọ fún yín sí o. Ẹ.
Ìgbà yẹn kọ́, ṣó fẹ́ nà mí ni? Ṣé o fẹ́ nà mí ni?
Kẹ́mi fílẹ̀.
Ṣó fẹ́ nà mí?
Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi fílẹ̀, Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi fílẹ̀ o. Láì jẹ́ kó kó ara ẹ̀ wọnú ilé lọ. Ṣáà ra fílẹ̀ bẹ́ẹ̀. Mo ti gbà yìí tọ́lọ̀ dá sí mi lágbàdá yẹ, mo dẹ̀ ti gbọ́.
Na too crazy. All the girls dem want to kiss. Oh yeah, oh na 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 na. Sáré wá gba banana.
Ṣé ọmọ ayé yìí crazy gan. Ayé tá à ń jẹ́ bíbá wa nìkan là ń jẹ́rọ ayé ẹ̀ Naija. Ó mọ ní mi ìwà tá a bá parí ayé àti lọ sí Club 99.
Má gbàgbé tó kó wa bá òun láwọn ọmọ ẹni kùlà títí tí ní ẹ̀ wọ́n pè ní ayakashiba.
Ọmọ ayé yẹn wà bẹ̀ wọ́n náà.
Ojú náà.
No, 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 no. AKA Tony Montana.
Tony Montana.
Òun ló ó sì wà wọn ní Brazil lọ́wọ́ yìí.
Ta ni fábẹ́? Are you crazy? Èmi ló fẹ́ náwó sí. Ah! Dúró náà, kílẹ̀. Ah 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 ah. Ah, okay. Okay. Ẹ kí lorúkọ ẹ?
Jeff lórúkọ mi bàbá, àwọn pè mí Tony Montana ní gbòòrò.
Bọ̀bọ̀ gbé jẹ́fẹ̀ lọ lé bàbá ẹ̀ wọ́n kọ́. Jẹ́jẹ́ kó ẹ jáde sí ẹ máa fẹ́. Are you crazy? Jẹ́
Bàbá ẹ bàbá ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Àwa tẹ̀ ń wo yìí, òye yín, àwa ló ń pè ní Abujẹ Budanu clique. Òye yín, ẹ ti rí èmi ní South Africa ní mo host World Cup ní àná nílé mi. Àwọn boys wà lé mi, everybody kọ́ bẹ̀rẹ̀ sí ní lounge. Wọ́n mọ tí wọ́n fa sìgá tó fa skunk. Àti wọ́n tó ní irú àwọn fa skunk. Kò yẹ yín bàbá, so èyí yìí ọmọ yín ní Brazil, kò yẹ yín, òun ló host wa lọ́wọ́ ìlú láti ṣe fàájì. Bàbá ẹ máa wọ́n dábàá tó wá dé club. Tẹ bá rà àwọn ọmọ táwọn máa gbé tàbá tó kẹ̀, àwọn ọmọ yẹn máa láyà báyìí, wọ́n máa lẹ́yìn bàbá. Ẹ bá ń gbọ́ mi yàtọ̀ fàbúlẹ̀. Bàbá, no, no, ṣé kí wọ́n ní interest tí ó ti yẹ àbí jáyé sí i.
Ó ló ń ja ẹ́ sí ẹ.
Ẹ ṣé o ní bàbá ṣá? Ṣé onílé bàbá? Ibi kan lẹ́tí wà bí? Ó yá, ìta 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 ìta. Ẹ lọ ní bàbá ẹ Brazil. Ó yá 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 ó yá yá ó yá yá. Alẹ́ bẹ̀fẹ̀.
Bàbá, bàbá, ojú ọmọ ilẹ̀ jẹ́ o. Ojú ọmọ ẹ ti jẹ́ ojú ọmọ yín.
Jáde síta, my friend.
Daddy, ẹ rí pé mo like kọ́lé.
Tí n bá gba ojú ẹ, ayọ̀ bọ́ sí mi lọ, orí ẹ̀ dàrú ni.
Báwo lè máa ilé àwọn ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ náà? Mi ò like ẹ. Báwo lè máa ilé àwọn ọ̀rẹ́ mi lójú mi bẹ́ẹ̀? Mi ò like ẹ o. Ah, kí ló fà ẹ́?
Ẹ gbádùn kú wèrè. Nǹkan tí màá dẹ́ ṣe fún ẹ wò láti èní ẹ lọ, tí o bá tún dánrù nǹkan tó dánwò lé ní àbí tó bá kó àwọn wèrè wọnú ilé mi, màá dì sóni ẹ. Màá sọ fún ẹ pé kó lọ bèèrè lọ màmá ẹ pé ta ló bí ẹ fún, torí ìwà tó wù wọ́n mọ àlè gidi. Èmi ò ṣe bẹ́ẹ̀ fún bàbá mi náà. That's why lórí pé bó ṣe ga tí mo ṣe everything, wọ́n á ti fẹ́ kó ga, but still ìwà inú àparí inú ẹ̀ ti fẹ́ ba tòde ẹ jẹ́. Bí o bá dẹ̀ fi rẹ̀ sí wàá rí, wàá bá rẹ̀ ń bẹ̀, ìwọ dí ọ̀tí burúkú yìí.
Ẹ wò, tó bá yẹ pé Ọlọ́run Ọlọ́run tí mò ń wò mọ́ yín lára, mi bá bùkún yín mọ́ yín lórí. Mi bá bùkún mọ́ yín lórí.
Wá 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 wá, bá bẹ́gi fún ẹ láyé, wá wù ẹ̀ tí lọ́rùn.
Banjo, mo mọ̀ọ́mọ̀ gbé e kúrò ní gbogbo vicinity ọ̀dọ̀ wa yẹn láti gbé e wá sí àdúgbò tí a mọ̀ rí rárá láti wá bá ẹ sọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Bóyá atẹ́gùn tó ń fẹ́ sí àwa méjèèjì lára ń bíbá ẹ̀, bóyá ó lè jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń sọ kó wọnú ọpọlọ ẹ̀. Jóná Banjo, ṣé ọmọ kékeré ló ṣe ń pera ẹni? No, tell me, ṣé ọmọdé ló ṣe pera ẹni? Ah, àwọn ẹgbẹ́ ẹ, even àwọn tí ò tó ẹ gan, wọ́n wà nígboro tó jẹ́ pé wọ́n ti ń build family tiwọn, wọ́n ti níyàwó, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti ń bímọ. Kí ló wá dé tó jẹ́ pé gbogbo wa dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ kan láti ọjọ́ ètò ìfẹ́ gbọ́? Kí ni nǹkan tó ń gain gangan nínú lifestyle burúkú tó ń live yìí? Ìwọ wá mú ara ẹ wá ń ṣe rẹ jákujáku bí ẹni pé o ò wá láti ilé gidi. Kí ló dé gangan náà? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri? Kí ni nǹkan tó fẹ́ gangan tá kì í ṣe fún ẹ nínú ilé tó jẹ́ pé ò wá ní nǹkan méjì láti fi san oore tí mọ́mí àti dáàdì ń ṣe fún ẹ ju wípé kò máa bà wọ́n nínú jẹ́ lọ? Ìwọ ọmọ òdìdí onílé ọlọ́nà, wà wá bọ́ síta, wà máa ṣe rẹ kiri bí ẹrú, wà máa mu ọtí, wà máa mu sìgá, wà máa mu gbó, wà máa ṣe yánmayànmá kiri, wà lọ club ṣe jákujàku as if you don't have a life. For how long do you intend continue this? Ọdún mélòó ló fẹ́ fi ṣe gbogbo eléyìí dà? Ṣé bó ṣe fẹ́ gbé gbogbo ìgbésí ayé rẹ ni?
Is this how you want to live your life for the rest of your life? Ṣé bóyá fẹ́ live rẹ ni? It doesn't make sense now. Banjo, you are a man. Ó yẹ kó ti máa jáde lọ, kó ti máa ṣiṣẹ́, kó ti máa mú wálé, kó máa múnú àwọn òbí ẹ̀ dùn. Ah, kó lọ school, o ò kàwé parí, kó kọ́ṣẹ́, o ò kọ́ṣẹ́, kó ṣiṣẹ́, o ò ṣiṣẹ́. O ò ní nǹkan kan gidi kan tó ń fi life ẹ̀ ṣe. Àfi kó máa lọ, kó lọ mọtí, kó lọ club, kó mu sìgá. Is that a life? Bọ́jọ́ òde jọ ń torí Ọlọ́run. Òde jọ ń torí Ọlọ́run gbọ́ gbogbo nǹkan tá à ń bá ẹ sọ. Àìmọye ìgbà tèmi àti mọ́mì bá jọ wà pọ̀, wọ́n á kò dédé máa sunkún, wọ́n máa sunkún yẹn. Àwọn ọmọ nǹkan táwọn ṣe fọ́lọ́run bá wọn tó fi fáwọn ọmọ onírú ọmọ báyìí. Ẹ́ nígbà tó jẹ́ pé o ò múnú wọn dùn, kàn ń bà wọ́n nínú jẹ́ ni. Jọ nítorí Ọlọ́run, àbúrò mi, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀, mo fi ọjọ́ ìkúnlẹ̀ ìyá wa mo fi bẹ̀, mo fi ẹlẹ́dàá àwọn tó bí wa mo fi bẹ̀. I want you to change for good.
Sister, ẹ̀yin lẹkùn sọ̀rọ̀ báyìí. Ìwà wo mo wù tó ń bí mọ́ mi nú? Ṣé bí wọn ṣàṣọ pé mo lù wọ́n rí? Àbí mo kó wọn síta bí ọmọ ọjọ́ 8? Ṣé bí pé kí n máa mọtí, kí n máa mu sìgá, òun náà ni mo ń ṣe, kí n dẹ̀ máa kóbìnrin. After that, mi ì ṣáà ṣe nǹkan mímọ́.
Well, ò ń bà wọ́n nú jẹ́.
Ok, tó yẹ pé nǹkan rẹ̀ fẹ́ nìyẹn, ó dà máa change.
Bánjọ.
Sister.
Bánjọ, mo mú ẹ lánàá kó tó dé ni. Ṣé o mọyì ìgbà tí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ti ń promise mi pé màá change? Mo promise. No, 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 no. Náà mo fẹ́ kó ronú jinlẹ̀ dáadáa. Kò ń ṣe pé kò kàn sọ pé mo promise yín. Are you ready to change for good?
Mo sọ fún iṣẹ́ èmi náà máa change. Máa change.
Are you sure?
Definitely máa change.
Is that a promise?
This last promise I'm making.
The last promise?
Yeah.
The last promise, Banjo.
The last one. Yes, sir. Báwo ni wedding yẹn? Preparation yẹn?
Preparation náà ń lọ, à ń ṣe, à ń gbìyànjú, à ń gbìyànjú.
Because àwọn mo ti sọ fún àwọn tèmi lábẹ́tẹ̀, mo kó wọn bọ̀ níjọ́ yẹn. Ẹ̀yin náà mọ̀ pé mi náà léèyàn. Ah.
Wá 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 wá, jọ, àwọn wo ni ó ń jẹ́ àwọn ọ̀rẹ́ mi lábẹ́tẹ̀? Bó ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn ọ̀rẹ́ mi ni ẹ mọ̀ wọ́n. Àwọn agbórí wọlé níjọ́ yẹn.
Níbo? Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa ń kó kiri tẹ́jọ́ máa ń mu ọtí tẹ́jọ́ máa ń mu sìgá yẹn.
Ẹ à ní ṣe báyẹn ṣe, à ní ṣe bẹ́ẹ̀ níjọ́ yẹn. A máa.
Jọ torí Ọlọ́run, Bánjọ, jọ torí Ọlọ́run. Àti kò fánlẹ̀, ifá ti ń ṣe o. Mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí pé kó jáwọ́ nínú ìwà burúkú, o tún sọ yìí pé òun máa lọ kọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ wá. Ṣé o mọ̀ wípé àwọn ọ̀rẹ́ tó ń kó kiri yẹn gan, àwọn gan náà ń kọ́ ẹ níwàkuwà, àwọn náà ń kọ́ ẹ ní ìrìnkùnrin? Mi ò fẹ́ kó máa bá àwọn guys yẹn rìn mọ́. Tó bá bá wọn rìn mọ́, ó máa change, ó máa máa hùwà dáadáa. Jọ torí Ọlọ́run, má kàn wọ́n wá sí wedding tèmi o. Mi ò fẹ́ àwọn hooligans ní wedding mi, ṣó ti gbọ́?
Okay.
Mama Kẹ́mi, ọ̀rọ̀ Kẹ́mi ni mo pè é fún. Ṣé mo pé right àwa la bí Kẹ́mi, ó dẹ̀ ti gbalé ọkọ ẹ̀ lọ́sìn, but mo monitor ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tí mo nífẹ̀ẹ́ sí. Mo wá rí i pé kò sí iṣẹ́ kankan tí Kẹ́mi ń ṣe. Mi dẹ̀ fẹ́ fi burden yẹn lé ọkọ ẹ̀ lórí ṣógẹ́dẹ̀ bá ń sìn. Mo wá decide pé kí n bá wá bí ₦2 million kan so that a lè máa lọ sí Dubai, a máa bọ̀. Ó bá dẹ̀ ti ń kọjá ẹ̀ dé, a máa tà. Tó bá dà yẹn bá tún wá ń pọ̀, mo fẹ́ lọ get warehouse kan fún ní Ìkẹjà tó máa máa store àwọn ọjà yẹn sí, so that kò ní lè máa ta àwọn anybody tó bá fẹ́ kọjá lọ́jọ́ ẹ̀ cash and carry ni. Mo á fún ní àwọn connections, àwọn colleagues mi. Ìtànṣẹ́ náà lọ sí London, lọ Dubai, lọ rajà, ọ̀dọ̀ Kẹ́mi náà tó máa máa rajà. So rẹ̀ pé yẹn dẹ̀ tún so a lè tó fún ọkọ àti ìyàwó, wọn ní lè ṣe kíni, wọn ní lè bínú àbí kán jà sára wọn. Kí láǹfààní ta lówó tà nílẹ̀?
Ó dáa bẹ́ẹ̀, ó dáa. Torí ọmọ náà lèèyàn ṣe ń ṣiṣẹ́. Àsìkò tó bá dẹ̀ yẹ kéèyàn ṣe nǹkan, àfi kó ṣe é. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe yẹn náà, èmi náà support. Àmọ́ mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kun, ẹ má jẹ́ kí Bánjọ gbọ́, ẹ má jẹ́ kí Bánjọ gbọ́ rárá.
Mọ́mí Kẹ́mi, kí Bánjọ má gbọ́rọ̀ tèmi sọ.
Ah, ẹ má jẹ́ kó gbọ́ ni.
Ó máa gbọ́. Ṣé mò ń yọ sọ ni? Kò sí nǹkan tó pè mí pẹ̀lú Bánjọ pọ̀ mọ́ rárá rárá àti rárá.
Mo ti yọwọ́ lọ́rọ̀ ẹ̀ tipẹ́. Ní tó bá wùn ni kó ṣe. Tí ó bá ṣe pé Áfíríkà àtàgbàgbàkúgbà tí ọmọkùnrin bá ti pé 18, especially tó bá jọkùnrin, á ti fine well. Ó dẹ̀ ti sọ fún mi pé òun lè dá dúró, èmi dẹ̀ ti yọ ṣe kí ni mo ti filẹ̀ pẹ̀lú ẹ̀. Mama bó bá gbọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi o. Àbájọ báwo èmi gbé àà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o. Sorry. Ẹ ìgbà wo wá ni ẹ fẹ́ fún?
Jẹ́ kí n tún sọ kankan fún ẹ. Ọmọ má pa mí, má pa mí jọ́ tó bá ti di pé ọmọdé má pa rẹ̀, àbùkù kan o. Fi Bánjọ́ lẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà láyà rẹ̀, ẹ Fèmí lẹ̀ gẹ́gẹ́ bí olórí ilé mi lẹ́nìtì láti bá Bánjọ ṣe, period, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìgbà wo ni wọ́n fẹ́ fún ọmọ yín lówó báyìí?
Lágbára Ọlọ́run, Monday àbí Tuesday.
Ọwọ́ ìyá wa rò.
Àmín, àmín. Ṣé tó wọ́n ní owó wà bí, owó wà bí, owó wà bí, owó wà bí, owó ní, owó ní, owó ní, owó ní, ẹ kọ̀ bá ẹ kọ̀ bá mi, ẹ bọ̀dá mi, ẹ jẹ́ ẹ kọ̀ bá mi, ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ó máa yà mí lẹ́nu kẹ́. Ẹ rí daddy ńlé látànà.
Àtàná ni.
Àná ni wọ́n kàn déédéé pè mí, wọ́n ní pé àwọn ní surprise package kan fún mi pé tó bá ti dì ní kí n wá sílé o. Ìgbà tó dẹ̀ ti di àárọ̀ yìí ni mo ti ń pe nọ́mbà wọn tí ò lọ. Mo kàn ní kí n kúkú máa bọ̀ ni pé màá bá wọn lé. Bí ṣe wá sọ pé ẹ̀rí wọn yìí ó máa yà mí lẹ́nu. Daddy ò kí ń rí irú rìn báyìí, kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Òótọ́ ni, owó ló fẹ́ fún ẹ. Ó bá mi sọ, ó lóun fẹ́ fún Kẹ́mi lówó o, òun fẹ́ fi ṣe surprise fún un, mo ló dà bẹ́ẹ̀. Ó dẹ̀ lóun máa lọ gbowó yẹn o. Owó yẹn ṣá ló ṣá lóun lọ gbà tó dágbére fún mi léyìí látànà tí ò dé padà wọlé. Mo sùn, mo sùn tí Kẹ́mi, mi ò róorun yẹn sùn torí pé ó yà mí lẹ́nu. Mo wá pe gbogbo aago ẹ̀ pátá, kò sí kankan tó lọ. Mi ò mọbi tó wà. Ẹ́ bàbá yóò dẹ̀ rìn ìrìn bẹ́ẹ̀. Ìjọ tó wá bẹ̀rẹ̀ ìrìn irú eléyìí kò yé mi.
Ẹ mọ́mì, kí wàá ní nǹkan tá a máa ṣe báyìí? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé? A ṣáà lè jókòó ká máa wò báyìí.
Ẹ nǹkan tẹ́mi tiẹ̀ fẹ́ ṣe kó tó dé náà ni wípé kí n lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, kí n lọ bèrè kó má yẹ pé wọ́n lóde kan tí wọ́n lọ, ó mọ̀ mọ̀ má fẹ́ dágbére fún mi ni. Ẹ àbí ìwàkúwà léèyàn ṣáà wá nǹkan tó sọnù, kí n lọ ọ̀dọ̀ ẹ̀. Àbí? Ẹ̀hán, kí ló ṣẹlẹ̀? Àwọn ta ni? Ọlọ́pàá. Kí ló láwọn fẹ́? Ó dà, jẹ́ kó máa wọlé bọ̀, mú wá sí ti rúùmù kejì. Wọ́n láwọn ọlọ́pàá, mi mọ̀.
Màámi, kí ló tún ṣẹlẹ̀? Ọlọ́pàá kẹ̀. Kí ló dé?
Kó má jábùrú ẹ̀ tó ti lọ wùwà wàhálà ẹ̀. Ṣé nínú ìtí mò ń rán kan lọ́wọ́ yìí? Kọ́ lọ́ọ́ má máa yọ mí. Ọ̀tọ̀ ní tí mo máa rán kó má má kó tiẹ̀ tó bá mi. Ẹ́
Ṣé ìjà ń jẹ́ àgbọ̀n tó sọ náà?
ẹ jọ̀ọ́, ṣé kò sí o?
Láti Aláùkọ police station.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ṣé mẹ́ tó wà nínú ID card?
Ọkọ mi ni. Kí ló ṣẹlẹ̀? Ṣọ́dọ̀ yín náà wà ní.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lánàá gbà tá à ń patrol lọ la rí òkú wọn níbi tí àwọn mìíràn bá pa wọ́n sí.
Wọ́n ṣe kí ni?
Ọ̀pá kí ni? Ta ló pa? Ọkọ mi. Níbo lẹ gbé òun dà? Ọkọ mi dà? Ọkọ mi dà sí ọkọ mi dà?
Àfi kẹ́ ṣaragírí o, màmá wa, kẹ́ gbà fọlọ́run.
Kóòtù wo la fẹ́ mọ́ lọ́hùn lọ báyìí? Bó ṣe wọ lọ́hùn ló ṣe ń Ṣọlá ẹ̀, àfi ká gbà fún un. Àwọn tó dẹ̀ pa wọn náà, káwọn náà má kú mọ́, kó máa gbáyé lọ láéláé. Àbí kí lẹ́ni mo sọ?
Mọ́mì mi ìfẹ́ kẹ́ tí rò mọ́ o, torí pé ẹ bá rò ó, ó máa ń dá àìsàn sí àgọ́ ara ni o. Ọpẹ́ dẹ̀ ní ká máa dú lọ́wọ́ Elédùmarè. Ọlọ́run kó bá wa mú yẹ̀pẹ̀ burúkú kúrò ní ojú wọn o, kó dẹ̀ jẹ́ kọ́jọ́ jìnnà síra wọn o. Àwọn ọmọ tó dẹ̀ fi sílẹ̀, ilé tó fi sílẹ̀, kọ́lọ́run kó bá wa tún wọn ṣe o. Irú ẹ̀san fúnra wa o.
Montana, ta ni ẹni tó pa bàbá mi?
D'banj, farabalẹ̀ náà, kí ni problem ẹ̀ náà?
Don't tell me to relax. Ta ni ẹni tó pa popsi mi?
What is your problem? O dẹ̀ débi bá o dẹ̀ bẹ̀rẹ̀ sí náà òun ọmú. What is your problem? Ṣé o mọ̀ pé ẹ̀jẹ̀ kan náà ni wá ni? You share one brother, one soul, one blood and one death. Tí èèyàn kan bá go down, we all fucking go down. Tí èèyàn kan bá go down, we all fucking look bad. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀bẹ gbọmọ lọ́wọ́, ọmọ jọ̀bẹ́lẹ̀. Nǹkan tó happen ti happen. Solution ni ká wá. What the fuck are you shouting?
Má bàa mi sọ bẹ́ẹ̀, ẹni tó pa kò fẹ́ mọ̀, ṣé ibi ìgbésẹ̀ fún yín yẹn, mo ní kẹ́ gbá òní mi ní kẹ́ pa òun náà. Bullet, ìwọlẹ̀ náà, ah, wọ́n ló pa bàbá mi, kò bá máa jẹ́ wọ̀, ah.
Mi ò mọ ọmọ náà bí kíní ẹ̀ ṣe happen àti gbówó yẹn ká máa lọ. Mi ò mọ bó ṣe happen, mo kàn rí pé mo ṣiṣẹ́ ẹ̀ ni. Ó dẹ́ ń pariwo, ń pariwo, ó fi ràn ẹ́ lọ́wọ́ ní náà ó ṣáà ti di landlord sí. Ó dẹ́ ń pariwo, kí wàá ní problem ẹ̀.
What the fuck did you just do? D'banj, as I walk through the valley of the shadow of death, I shall fear no fucking evil, not even from you. But why did you kill him? Why did you have to kill him?
I need to kill him. Yes, I know, I do.
The point. Okay, it's all good. O ti pass it.
Yes.
O ti gbẹ̀sùn ojú ẹ̀ ti wálẹ̀.
Fine, inú mi ṣe dùn báyìí. Happy.
And guys, mo ní surprise package kan fún yín.
Surprise package, irú surprise package wo tún nìyẹn?
Check it out.
Wọ́n ti lọ rówó gbà wá.
Owó ti dé. Ìbọn surprise package tó ní fún wa lélẹ̀.
Montana, mo ti rí.
Mo lọ arrange. Ṣe mọ̀ pé tí èèyàn bá fẹ́ ṣe business, our capital, tó bá ti rí capital kan, next tó máa wà ní irinṣẹ́ tí a máa need fún iṣẹ́ tuntun tá a máa bẹ̀rẹ̀ nìyẹn.
Bí iṣẹ́ ọlọ́pàá ni.
Ọlọ́pàá kẹ̀? Mo hate ọlọ́pàá ju kí ló dálẹ̀ lọ. I don't even talk to police. Iṣẹ́ tí mò ń sọ̀rọ̀ nípa èyí, ṣé ẹ mọ̀ pé láti bí ẹnujọ́ mẹ́ta ń sìn, everybody come broke? Ṣé ẹ mọ̀ pé idán ta bù last yẹn, àti wọ club, àti gbọ́mọ, àti ṣayé, àti náwó tán. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti broke for the past 2 weeks. Ìjẹta mo ṣe wá báwọ̀ pé kò yá mi lówó, ó sọ pé ò lówó. Ìwọ tó tún máa ń sọ̀tì wá lówó díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìwọ gan broke, everybody ti broke. Ṣé ẹ̀yin mọ̀ pójú máa tì wá ni? Àwọn tó pé tá a bá dé club, wọ́n ti dá wa mọ̀. Tá a bá gbọ́mọ, à ń gbọ́mọ kan bí ká gbọ́mọ mẹ́ta, four some, five some, bá ṣe máa ń gbé nìyẹn. Ṣé àwa la máa wá dé club la máa lọ máa bẹ̀bẹ̀ Red Bull? Irọ́. Àwa tá à ń mu jàkí, tá à ń mu ẹnẹsí, tá à ń pop mu yìí kò lè stop. We need money. So mo wá mú suggestion yìí wá pé tí a bá lè bẹ̀rẹ̀ iṣẹ́ OLE, iṣẹ́ alọ́kólóhùn kígbe, mo ń sọ̀rọ̀ iṣẹ́ jàkúdà.
Tí n bá gbọ́ dáadáa, ẹ wá sẹ́rí lórí tàbí adé yìí, ẹ dákun, ẹ yọmí kó ń bẹ́ o. Lórí ta yọmí kó ń bẹ́ làwà yìí. Ẹ ṣe mọ ní àtàbúlé mo ti wà, mo mọ yóò dò tí mo fò kí n tó dẹ́kọ̀ káàsì tó kò lábúlé wa ni wọ́n ti mọ́ ń kí wa ń lọ pé ìwọ ọmọ mẹ́rin tó ń ṣe kọ́mọ́ bàbá orúkọ fámìlì yìí lè wá borúkọ bàbá mi jẹ́ orúkọ tí wọ́n ti ń bíòdì bọ̀ látilẹ̀. Ẹ wo, ẹ yọmí kó ń bẹ́ o. Ẹ wo lálẹ́ Kẹ́mi, àmì ìdánimọ̀ ni.
Torí ẹ̀ yọ mí kó ń bẹ́ẹ̀.
Àlàyé, dákẹ́ ẹnu ẹjọ́.
Gbogbo ẹ lẹ̀ ìlà wo lọ ṣé mi ò kọlà ni? Èmi náà ṣàkọlà àbórí lálejò mi.
Kí ló wà olè lórí ló ń bẹ̀rù? Ọ̀gbẹ́ni tó bá fi dúdú ẹ̀mí o, èmi máa sọ pé ká máa jalè lóòótọ́.
Tọ́ni Matana, èmi Kakuti, mo fọwọ́ mi sí, mo fẹsẹ̀ mi sí ọlọ́.
No support.
Ọkọ ẹ sáré lọ gbẹ́rọ̀ mọ́ ẹ̀rọ ọmọ wọn dá ẹ lọ gbé wá.
Ẹ̀rọ báwo? Ẹ jẹ́ kí n wo bí tẹ́ fẹ́ gbé sí náà.
Ẹ má worry, ẹ̀yin ṣáà lọ gbẹ́rọ̀ ọmọ wa, ẹ má worry.
Ṣẹ́yìn nìkan lè wà duty ní dókítà kọ́?
Dókítà wà ní ọ́fíìsì, ẹ sáré lọ get ẹ̀rọ ọmọ. Sorry, sorry, madam.
Sorry, jẹ́ kí n lọ.
Ẹ tètè lọ gbé wá. Sorry, sorry. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, try, ẹ try. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Yes, man. Yes, man. Get the fuck down. Get down. Hey, ain't nobody leave. Ain't nobody flinch. You move, you die. You flinch, I'm gonna sacrifice your life to the devil. Take my motherfucking money. Hey, take my motherfucking money. Oh, wow! Money, money. Take me. I like. Guys, guys, guys. Guys, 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 guys. Again, move.
Mastercraft on the beat.
Like that. Oh my God, girl, you making me mad. Girl, the way you pull it down, make me want to go mad. Oh my God, girl, the way you grind, anytime I see you, I blind. The way you handle that, uku. Uku. Nigga. Are you ready?
Mastercraft on the beat.
Nigga. Let go. Dangerous. The way you do, girl, you are dangerous. Anytime I see you move it, girl, you are dangerous. Baby girl, you are dangerous. Everybody now. Oh my God, tell me you're mine. Oh no, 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 no. We want to make you mine. Oh. Yeah. Baby girl, you come up me from mine. Oh. Take me down to major. The way you handle that. Uku. Yeah. Laga. Laga. Hey. Uku.
Àgbẹ̀fọ́.
Kí ló ń jẹ́ àgbẹ̀fọ́?
Adusọ́tún adusọ́sì, but ìyàwó yín give up.
Kí ló wí? Kí ni dókítà sọ? Kí ló ló jẹ́ ọmọ mi? Dókítà, kí ló sọ? Dókítà, kí ni dókítà sọ? Ọmọ mi dà! Ọmọ mi dà! Ọmọ mi dà! Ọmọ mi dà!
Fẹ́mi, ó yẹ kó ti lè dárayá jù báyìí lọ. Ẹ́ àwọn doctors ní kò ṣe gírí. Má fi ronú ṣe rẹ léṣe jọ.
Mommy, I'm alright.
Ó alright o, ó alright rárá. Àti ẹ̀rọ tọmọ tó wà nílẹ̀. Dárayá.
Ah, Ọlọ́run á bá wa tọ́jú ẹ̀. A ní láti pawọ́pọ̀ tọ́jú ẹ̀ gan. Kó lè di owó, kó lè dìgbà.
Lágbára Ọlọ́run, lágbára Ẹlẹ́dàá mi, a máa jọ tọ́jú ẹ̀ ni.
Ah, àmọ́ mo mọ̀ pé ẹ̀yin lè máa ṣe tó pọ̀ jù ń bẹ̀. Mami,
Mo ń gbọ́ ẹ.
mo sọ nǹkan nù. Kẹ́mi, Kẹ́mi, ah, mo ti sọ nǹkan nù. Kẹ́mi dàbí ojú mi kan, apá mi kan, ẹsẹ̀ mi kan. Tọwọ́ ojú apá ẹsẹ̀ bá rọ, kò sẹ́mi mọ́. Kẹ́mi ti kúrò láyé mi. Ara mi ti di òkú.
Irú ọ̀rọ̀ wo ló wá ń sọ yìí?
I know what I'm saying.
Dárayá jọ, dárayá, ẹ́ ló tají rọ́pò, ẹ́ kí ló dé?
No, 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 no.
Ṣé kí n bẹ́ẹ̀ pé dókítà wà ní?
No, bí nǹkan tó bá light gẹ́gẹ́ kọ́ fún
Ṣé bí ẹ̀kọ́?
Something light.
Ẹ̀kọ́. Fẹ́mi, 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 ah, ẹ bá mi wò. Fẹ́mi, Fẹ́mi, doctor, nurse, nurse.
Ìyá wa, ṣé bí aláìsè rí gẹ́lẹ́ lẹ ti sọ yìí?
Bó ṣe rí ni mo ṣe sọ.
Ọlọ́run lọ́ba olùfẹ́ni mọ̀nà. Huwa hadigasu alamu ma lamu yahanalu ma'rufatu rahman amma ruhu dọ́kàtí mádà àlẹ́ àsìmáàní. Gbogbo tí ọba rúni lójú kò sí kan tí ó hàn sọ́lọ́run ọba kedere yawma tubula sarahiru. Ẹ gba Alukurani pẹ̀lú àníyàn àlànà kẹwàá síbi kan. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Ìyá wa, àpẹẹrẹ làlá jẹ́ aláwùgọ̀. Anabi Yusufu aleyhi salatu wa salam, alánà lọ́lọ́run fi ṣètò ìgbésí ayé rẹ̀ fún. Ma lam yanalu ma'rufatu rahman amma ruhu dọ́hàtì madali asimani. Gbogbo tí ó wá ṣẹlẹ̀ yìí, ìdààmú ò ní jẹ́ tiyín mọ́. Ntẹ́ rí lójú àlá tẹ́ni tó jẹ́ ọkọ yín lé yín káàkiri lójú àlá ni, n ti ń jẹ́ ohun àṣepamọ́ síwájú ni tí ẹ̀yin náà sì mà sí. Àmọ́ kó má jẹ́ pé ní àwa nìkan la rí, yóò hàn sẹ́yìn náà kedere torí gbangba làṣà ta lọ̀rọ̀ Ọlọ́run. Huwa Allahu alladhi la ilaha illa huwa alimul ghaibi wa shahadati huwa rahmanur rahim ala ya'lamu man khalaqa wa huwa latiful khabir. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa wala hawla lana wala quwwata lana illa billahi al-aliyyil azim. Bismillah. Ya wa wo no al-Qur'ani wo.
Kí ló dé?
Ó ti dé. Ibo ló wà lọ látàárọ̀ tó o fi kọ́kọ́rọ́ sílẹ̀? Mo ti ń wá owó kọ́kọ́rọ́ káàkiri ní ilé náà.
Má bínú, mi ì mọ̀ pé ìwọ náà máa tètè dé, má ti fi kí sílẹ̀ fún ẹ.
Mo ti dé tipẹ́ díẹ̀, mo kàn wọ́n nígbà látàárọ̀ ni.
Pẹ̀lẹ́, báwo wá níbi tó lọ?
Wo ibi tí mo lọ yẹn kò gbá rárá o. Ṣe làwọn pípò yẹn wọn tí ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ rárá. Wọ́n kàn sọ mí di bíi pé bóyá mi mọ nǹkan tí mò ń ṣe ni. Gbogbo àwọn tó dẹ̀ ń gbà síbi iṣẹ́ yìí tẹ́ pé tí mi àti wọn bá jọ wà ń fìdí wọn ibi nǹkan tí bá ń sọ wọn ní lè sọ.
Kí ló wá lè máa ṣẹlẹ̀ báyìí? Kí ló wá ń ṣẹlẹ̀? Kí ló wá dé?
Ó ti sú mi, I don't know what is going on.
Wọ́n á ṣe ìtòdà náà ní àbí kí la tún fẹ́ gbà máa gbàdúrà sọ́nà náà. Ṣé wá wà òkè?
Kí ni wọ́n wá ṣe ń lé?
Kí ló dé?
Wọ́n sọ pé tí bá ti mú school mi lọ́la pé kí n má bọ́dà tí wàá ṣe exam rárá àti pé àwọn máa lé mi padà sílé mi.
Àwọn tíṣà ṣe sọ fún yín pé tí o bá ti wá sanwó kí o má bọ́dà láti wá ṣe exam rárá. Àwọn bíbẹ̀ ṣe burú báyìí náà. Ẹ wọ́n ṣe ní human feelings báyìí náà. So téèyàn bá tiẹ̀ ní problem for 6 months, wọn ò lè dúró pé kékeré. This is wrong now.
Yé àmọ́ pọ́nrọ́ ìbò ṣe sùúrù.
I don't know. Àwọn teachers yẹn, ìgbà tí wọ́n bá ń fún wọn lówó tó bá tó ẹgbẹ́ téèyàn bá mú ọmọ lọ síbẹ̀ báyìí, wọ́n máa kí yín, "Ah, good morning o, good morning o." Tí wọ́n ti wá di pé yóò rí owó san báyìí, ó máa ṣe bí pé kìíní ni.
Wọn náà ti mọ̀ pé owó ló ba gbogbo kìíní jẹ́.
Ìjọba ẹ̀sìn lẹ ṣe.
Ẹ káàsán.
Báwo everything?
Àmà ṣe wa.
Ah, ẹ̀ra ẹ̀ra. Akàn sọ̀rọ̀ akàn rán gist náà rí pé a fẹ́ máa wọlé lọ náà ní ẹ̀rí wa yẹn.
Má bínú, ìwọ ni mo wá rí jà ẹ. Ẹrù yẹn kọ.
Èmi àti ìyàwó mi ti sọ̀rọ̀, so gbogbo wípé gbogbo everything tí Ọlọ́run bá máa ṣe kó tó dẹ̀ di wípé ọjọ́ tí ẹ sọ kó tó dé, Ọlọ́run àti
Ẹ bẹ́ẹ̀ ni.
Mr Story ọ̀gá. Ẹ̀yin ọmọ tálíkà ìsà, ẹ ti sọ̀rọ̀. Wo bí oṣù mélòó lélẹ̀ tí mo ti fún ẹ, wojú mi dáadáa. Àwọn ọmọ wọn gbẹ́ gbòòrò wò wọn tí ìrówó ṣe fàájì rárá, afẹ́ já yorí wa kò yẹ ó tún ó yẹ máa wulẹ̀ ayé báyìí lóde o. Tí bá wú ẹ sí, tí bá pààtó tó ń sìn, ayé máa bú mi wọn á nítorí pé ó jẹ́ ọmọ landlord, ó jogún ilé bàbá ẹ̀ sìn, ó ń ṣe bóyá ewu kiri àdúgbò wọn ò ní mọ̀ pé nǹkan gan nìkan yàn. Mo ò rán pé kí bàbá ẹ má kọ́lé o. Ẹ jọ àti Rúkà, mo kó bá yín, mo bá yín sọ̀rọ̀ torí Ọlọ́run, ẹ fara burúkú balẹ̀, ẹ jọ jọjáre. Mr Story, ṣé gbogbo eléyìí tó wọ̀ sọ́run náà ó dà kó máa rẹ́ǹtì ẹ̀ ni o?
Àwọn aṣọ tí mo ti rà ńgbà tí mo wà ókè ni.
Ìgbà tó wà ókè ni ẹ, àwọn ò lè wà ókè mọ́ lẹ́lẹ́. Ìpè kọ́, kí ló yá, kí ló yẹ yín lágbàdo lẹ́nu?
Ẹ má ṣe pé.
Wàhálà yìí
Wo bí mi ò wá pariwo ń bí so ti yẹ sórí tí máa fún ẹ mí ìsìn ọ̀pẹ mo láàánú gan, mo dẹ̀ nice, mo fẹ́ sọ̀rọ̀ kẹ́ máa sọ mí lẹ́nu kò yẹ. Máa fún ẹ ní 3 days, ọjọ́ 3 péré. One, two, three, ọjọ́ 3 péré kẹfí kẹrù yín kúrò nílé. Tí máa padà wá lásán, tí máa dé bí, tí máa lọ bá yín bíbá ọmọ màá ní kán nú ẹ̀ kan pa ẹ́. Wò ó kán bá ti nu ẹ tán lásán sórí dídán dídán tó ń wò yìí, eléyìí tó ń wò yìí dúró tó ń wò lẹ̀, àtòkè àti ilẹ̀ tó ń wò bóyá di sókè yẹn, gbogbo ẹ̀ wọ́n máa jò ó. Màá ní káwọn ayé jò kán jò tán. 3 days, one, two, three, tó bá pẹ́ wàá rí fi wáyé. 3 days, one, two, three, tó bá dín bó ṣe ń lọ yẹn, ó burú gan o. Owó yẹn la fi ṣe fàájì ìgboro. Tó bá fún wa lówó wa lè mú àwọ̀ àtìyàwó àtọ̀mọ́ ẹ̀ àpáyé dànù. Ọ̀rọ̀ la fún ẹyẹ o tó bá.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí ẹ́?
Sori, I don't know. Sori, nǹkan tí mi kàn ní rò ní wípé a máa ní láti kúrò nílé because bí táwọn boys yìí ṣe tó ń ranjú tó ń ran mú yìí, bíbá yóò ṣe fún wa mọ́ o. We need to do something fast.
Ó bẹ̀tà, ó bẹ̀rẹ̀ mi nìkan tí ń rò bẹ́ẹ̀. Sórí, ó dà pé àwa máa lọ sọ́dọ̀ mọ́ mi o.
Okay, sori, good idea náà kò tó sọ yẹn. Sori, tí o bá sọ wípé ká máa lọ sọ́dọ̀ mọ́ mi, èmi ò ní lè tẹ̀lé yín lọ.
Ah, kí ló dé? Kí ló dé?
Mi ò ní lè kó speak well now. Kí ni wà lóyún ṣe máa sọ lẹ́nu yìí pé ọkọ ẹ̀ ó ń gbé pẹ̀lú àwọn parent ẹ̀ pẹ̀lú ọmọ, gbogbo àjọ ń gbé, àjọ ń kó gbogbo bùkátà, àjọ ń gbé sí wọn lọ́rùn. Ó wá òkè.
Ó máa mọ̀ pé nǹkan ṣáà ń ṣẹlẹ̀ náà ni ẹ́.
Èmi ò lè ṣerú ẹ̀. Sórí, ìwà àtọmọ ẹjọ́ máa lọ sọ́dọ̀ wọn, ẹjọ́ lọ máa gbé bẹ̀. Ṣẹ́rí mi, mo máa fa ìwé ara mi, máa sort ara mi. Please, mo máa sort ara mi. Ewu. Ah, dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o.
Báwo ló ń tẹnu mọ́ pé o dúpẹ́, o dúpẹ́? Ìgbà wo gan ló fẹ́ dúpẹ́ dà? Ọpẹ́ yìí náà ló ń dúró lẹ́yìn àtẹ̀kan tá a tún fi bọ́lẹ̀ orí ọpẹ́ yẹn náà ní kí ló bá wá jẹ́ ká ṣe báyìí.
Ah, ẹ wo, ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín nítorí irú ìṣòro tó ń ṣe mí yìí, mi ì gbàdúrà ẹ̀ fún ọ̀tá mi, talkless of ọ̀rẹ́ mi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ the way tí ọmọ landlord ṣe máa ń pariwo lé mi lórí everyday pé kí n kúrò nínú ilé òun nítorí pé mi ì rówó lé san. Lẹ́wà ní pé kí wọ́n máa gbé pẹ̀lú yín. Ah, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o.
Ẹ wọ́n kú, ọpẹ́ tẹ̀ ń dùn ti pọ̀ jù. At least three bedroom flat là ń gbé bì. Èmi àtọkọ mi ń sun yàrá kan, èyí náà dẹ̀ mú yàrá kan. À ní sórí ara wa náà. Ẹ̀dẹ̀ wà ń dúpẹ́ ń dúpẹ́. Ọpẹ́ yẹn gan-an ó ń irritate mi, ó tutù, ẹ má dúpẹ́ mọ́.
Ṣé o tiẹ̀ rí nǹkan tó jẹ́ kí inú mi dùn ni pé tó jẹ́ wípé ìyàwó mi ló sọ̀rọ̀ wípé oore tọ́lọ́run ṣe fún wa, òun ṣe fún wa nínú ẹ̀. Ìyàwó mi tó ń wò yìí, níjọ́ tí mọ́mísí mi wá, oorun ọjọ́ 3 péré ló jẹ́ kí wọ́n sùn. Báyọ̀ ló wà wájú ẹ̀ tó ń dá ẹ̀jẹ̀ yìí o. Ó wá lóun fún ẹ ní yàrá kan kí wà táwọn ẹbí ẹ máa gbé bẹ́ẹ̀. Obìnrin ló nílé, of course. Nǹkan tó bá ti sọ lábẹ́ gé. Ṣé ìyàwó mi wá gbọ́dọ̀ sọ̀rọ̀ kí n yí ọ̀rọ̀ ẹ̀ padà ni? Òfin ra ẹ lọ́kàn balẹ̀, jẹ́ ká mẹ́nu kó lórí ọpẹ́. Ṣó ti yẹ? Ó kéré gan.
So ìgbà wo ni ká máa wá expect yín báyìí?
Ah, àárọ̀ ọ̀la ló gbọ́dọ̀ jẹ́ o, nítorí ọmọ landlord yẹn ṣe ló lọ pe àwọn tó máa ń fa igbó. Ó ní pé tí mi bá ti kúrò nílé láàárọ̀ ọ̀la báyìí pé wọ́n á nà mí pa ni. Mi dẹ̀ lè jẹ́ kí wọ́n á pa mí lọ́mọ àtìyàwó.
Ṣó lè tó bẹ́ẹ̀ ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ o.
Ah, láíláí.
Ah, okay, you know what? Ohun tí màá ní ká ṣe ń sìn ni pé bóyá kí n arrange bí a ṣe máa get àwọn mọ́tò tó máa park ẹrù wọn, àbí? Ok, máa pe sakeka mọ́ ní jàǹkàrà. Ṣó ti yẹ? Ṣó wá lè bá mi get mọ́tò tó máa bá park ẹrù. Ọmọ tá a máa ṣe ń sìn, jẹ́ kí àjọ dé báǹkì lè fún ẹ ní 100,000 dání náà, ṣùgbọ́n kí èso lè fẹ́ ṣàwọn kankan.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ọ̀njá lọ ná.
A máa expect yín lọ́la. Ẹ bá ń kí màdámù o. Ó dàbọ̀.
All right, ẹ ṣé gan.
Ọ̀dọ̀ mi wà mo ti ń bọ̀, everything ti wà okay.
Ah, Ọlọ́run ṣe o.
In fact, mo ṣe ń dí ọ̀dọ̀ ẹ̀ báyìí, ó ní pé kò sí wàhálà kankan, ó lè máa fún wa ní yàrá kan nínú apartment.
Irọ́ ni o.
Ọlọ́run bá ń gbọ́.
Ah,
Èmi kò tiẹ̀ expect pé kò tiẹ̀ lè gbà báyẹn.
ah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
So gbogbo yìí pé bóyá ìwà àti ọmọ òun lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀, mi ìfẹ́ gbọ́ yẹn mọ́ òun má lọ síbẹ̀ mọ́, kò tí ì yẹ. So báwo wá ní movement, báwo la ṣe fẹ́ kọ́ ẹrù báyìí?
Àmọ́ nǹkan kan kan mí lóminú lórí ọ̀rọ̀ àwa obìnrin. Mo náà mọ̀, kò ń ṣe pé ńsìn la máa dọ́dọ̀ wọn tán, ó máa máa ṣe bó ṣe wù wọ́n.
Ah, ó báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ́n, ó mọ̀ pé ìyàwó mú ìwà oníwà tútù bí ìwọ náà ni. Kò dẹ̀ ní fẹ́ ṣe bí pé kó máa behave fún wa bí pé bóyá a wà nínú problem kankan. Kò sí wàhálà. Wọ́n ti ní pé tá a bá ti wá, àwọn máa fún wa láàyè títí wa. Nǹkan tó bá wù wá làwọn máa ṣe. Kò tí ì yẹ. So mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀, okay? So lọ máa ṣe rice ẹ̀ kó ṣùgbọ́n wá ọmọ mi kàn.
Mo ránṣẹ́, mo ní kó lọ ra nǹkan wá.
Fẹ́mi! Ah, ibi tó jókòó sí tẹlifíṣàn ló ń wò wá bí kọjá báyìí. Kọjá báyìí. Ta ló bu ọbẹ̀ yìí?
Má èmi kọ́ mà.
Ẹ́ ta ló kọ́ ọbẹ̀ yìí jẹ?
Má èmi kọ́ mà.
Ẹ́ ta ló kọ́ ọbẹ̀ yìí jẹ?
Má kì í ṣe mi.
So àti wá ní èkúté ọlọ́wọ́ mẹ́wàá nílé tó máa ń bu ọbẹ̀ àbí? Àbí a ti pọ̀ nílé tó máa kọ́ ọbẹ̀ jẹ. Ó yá dìde kúnlẹ̀ kó káwẹ̀ sókè kò díjú ẹ̀. Sọ́ọ̀dì mo tún filẹ̀ kúnlẹ̀ kó káwẹ̀ sókè. Tọ́wọ́ ẹ bá gbọ̀n máa fún ẹ̀ ń kó lórí. Ìwọ lè burúkú yìí. Ó yọwọ́ gan ló ti èkì òbí lásìkò máa mú. Ó yàtọ̀. Gbọ́dọ̀ ó lè. Tí kìíní yẹn bá jábọ́, màá nú ẹ̀ máa fẹ́ pa ẹ́. Òǹké, kí ni mo fi pa ẹ̀ náà òǹké? Sun ẹ̀jẹ̀. Jẹ́ kó jábọ́. Ọbẹ̀ 25.
Fẹ́mi, kí ló dé? Àǹtí Jùmọ̀kẹ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Dídé dídé dídé! Àǹtí Jùmọ̀kẹ́, kí ló dé? Kí ló ṣe?
Ẹ ti èbìrì kan tó mọ yẹn ṣe. Ọbẹ̀ 25 tí mo sè láàárọ̀ yìí, ọkọ̀ ní bọ̀bọ̀ ọgbà ló tiẹ̀ kí wọn kò tiẹ̀ yé mi.
Ó gbọ́ bẹ́ẹ̀ yìí, ó dé di ọbẹ̀ wọn.
Rárá mà.
Ẹ wá sí bí.
Tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, ẹni sọ mú nǹkan nínú ó mú ẹran nínú ọbẹ̀, alẹ́lẹ́ mi mú ẹran nínú ọbẹ̀ o. Ó tún tán, ẹni bẹ̀rẹ̀ sí ní fi wọ́n kúlẹ̀ kó máa ṣe. Wọ́n mú tí ó kì í jalè kó ń jalè kó mú nǹkan ní nǹkan mọ́ nǹkan. Látijọ́ tí mo ti bí ọmọ mi kò mú nǹkan ní nǹkan mọ́. Jẹ́ pé màá gbọ́dọ̀ wọ́n máa bọ́ sínú pọ́ọ̀sì ọbẹ̀ yìí. Àwọn náà fẹ́ mẹ́rọ yìí jẹ́. Alẹ́ yìí lẹ ba ayé ọmọ yìí jẹ́. Àti kí láti ń pẹ̀ka àròkọ tó bá dàgbà èmi ò tí ẹ̀ mọ̀ wé mi ìdẹ̀fẹ́ mọ̀ wé. Ṣùgbọ́n ọmọ yìí ẹ̀ wò ti hàn lójú ẹ̀yìn náà pé olè ní ẹ̀ẹ́dẹ̀dẹ̀ kọ́ ọmọ bójú ẹ̀ ṣe ń tu bí ojú àní ni ìyá olè ọmọ ọ̀daràn.
Kí ló dé? Ẹ wọ́n lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí ló dé tẹ́ sọ̀rọ̀ síbi tó tó báyìí? Ẹ lọ́mọ jí kan lẹ́wọ̀n jí kan. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kí ló dé? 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 Ó tún lóbi ọbẹ̀ tẹ́ ẹ̀ sọ yìí lọ ni. Ó jọ ọbẹ̀ lọ ní ẹ̀yà
Ẹ jọ, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀ nínú ilé mi náà?
Ẹ káàbọ̀.
Mọ́mí Fẹ́mi.
Ẹ bá ń bí wọn.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀?
Bí mo ṣe dé náà nìyẹn, mo ní ó ní kọ́ máa kúnlẹ̀. Lọ́wọ́ mi, mo ní kí lọ́mọ ṣe. Ó lọ́mọ sínú pọ́ọ̀tù ọbẹ̀ àwọn jí ẹ̀rọ. Mo lè lọ́mọ mi ò lè jí ẹ̀rọ. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. Kò sí òtá àti Jùmọ̀kẹ́ ò sọ̀tọ̀. Kí ló dé? Kò sí òtá sọ̀tọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Ṣé bóyá jẹ́ ni? Jọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀, Jùmọ̀kẹ́?
Ẹ wo ọbẹ̀ yìí 25 ni omi tó jẹ́ dé tóbi tó jẹ́ ọbẹ̀ yìí kúrú pọ́ọ̀tù láàárọ̀ yìí o. Ẹ wo ọbẹ̀ mi ó ti tọ́nu pọ́ọ̀tù. Ẹ má dà mí gbèsè.
Ẹ Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, máa ní sùúrù o, máa ní sùúrù o. Mùsùlùmí gbàwẹ̀, ó lóun ò dá tọ́mì tálẹ́ni tá a fẹ́ pè kúkú ṣẹlẹ́rìí ọ̀nà fún. Bíbélì dẹ̀ ní ká wádìí ohun gbogbo dájú, ká fi ẹ̀rí ẹ̀ múlẹ̀. Ǹjẹ́ ìwọ ti jẹ́ Kẹ́mi dénà kó béèrè pé báwo lọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́? Nígbà tí mo rí pé nǹkan jù láàárọ̀, mo dẹ̀ wò pé kí n má dà ẹ́ láàmú, mo fi ẹlẹ̀, mo jẹ́ kó lọ síbi tó lọ. Mo dẹ̀ wọ kitchen, mo bu ọbẹ̀ fúnra mi, mo fi jẹun torí pé èmi náà ń kánjú.
Ọkùnrin mú ìwà èyí lẹ́kọ́ bẹ̀ jẹ́.
Kì í ṣe pé mo kó ọbẹ̀ jẹ o, mo bu ọbẹ̀ ni. Àti pé pàápàá tí n bá tiẹ̀ wá bu ọbẹ̀ fúnra mi, ṣé bí mi ni mo kówó ẹ̀ sílẹ̀? Àbẹ́mi kọ́ ni mo kówó ẹ̀ sílẹ̀ ni? Jùmọ̀kẹ́, máa ṣe dẹ́ẹ̀dẹ́ o, ṣe dẹ́ẹ̀dẹ́. Mo fi Ọlọ́run ọba tó dá ẹ, mo fi bẹ̀ o.
Wo pẹ̀lú ọkọ mi, ọlọ́wọ́ kúkú ní fìyà jẹ. Ṣé bí wọn náà ti gbọ́ sí ti gbọ́ ọkọ tó wí? Ọkọ mi,
Jẹ́ kí ọ̀rẹ́ mi gbọ́.
Ẹ wo, ẹ jọ̀ọ́, má jẹ́ kí ọ̀rẹ́ mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run ọba tó.
Gbogbo ẹnu ẹ̀sán àgbàyà ni ẹ, túlé túlé ni ẹ, jàlérù jàlérù.
Gbogbo orí ẹ̀ òpè torí ẹ̀ bá pèsè bóyá kí wọ́n tẹ́lẹ̀ mi dé.
Ó lè ní ẹ tó bá sí ìwà nípa ọjọ́ ọbẹ̀ 25 ó wá ní ojú, ó lè ní ẹ.
Torí ẹ̀ ò pé, torí ẹ̀ ò pé. Jùmọ̀kẹ́, ìwọ ọ̀dẹ̀ bá ń jàmbá sí dáadáa lẹ́ẹ̀kan yìí, ọ̀dẹ̀ mi ò mẹ́ni tí mo fẹ́ rojọ́ ọmọbìnrin burúkú yìí fún.
Mo fẹ́ fi ìjókòó yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ẹ fún gbogbo rẹ̀ tó ṣe fún èmi àti
ẹbí mi, nítorí tí èèyàn bá ṣe ní lórí tá a bá dúpẹ́, ó máa ń dàbí wípé ọlọ́ṣà kóyàn lẹ́rù lọ ni. You see, fún gbogbo ìgbà tí a fi wà lọ́dọ̀ ẹ̀, ó jẹ́ kí n mọ̀ wípé àwọn ọ̀rẹ́ kan wà níbi pé tí èèyàn bá ní ìṣòro, tí wọ́n bá lè gbà yàn nígbà ìṣòro náà, wọn kì í ṣe ọ̀rẹ́. Ó jẹ́ kí n mọ̀ pé ọ̀rẹ́ gidi ni wọ́n fún gbogbo nǹkan tó ṣe fún mi. Ó ṣe gan. Ọlọ́run Elédùmarè á máa ṣe òun fún wọn náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a ti ń plan láti kúrò ní ọ̀dọ̀ ẹ̀.
Ẹ́.
Àwa náà fẹ́ lọ máa gbé ní ibi kan tí a ṣẹ̀ṣẹ̀ rí, so that ìwọ àti àwọn family ẹ̀ ẹ máa lè jọ ní time and space abẹ́ lè wà fún yín. Nǹkan tí a ń try láti ṣe.
Ọ̀rẹ́, ṣé bọ́kùnrin ni wọ́? Ọkùnrin ni wọ́. Ṣé tí ìyàwó ẹ̀ bá tiẹ̀ wá ń ṣe bí obìnrin, ṣé ó yẹ kí wọ́n náà tún bá a ṣe bẹ́ẹ̀ ni? Ṣé kí mo dẹ̀ mọ̀ pé torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá láàárín àwọn Fẹ́mi àti Jùmọ̀kẹ́ ló bí gbogbo pé bóyá ẹ ti níbi tẹ́ ń lọ, ẹ níbi tẹ́ ń lọ. Àà, ó dùn mí gidi gan. Àti pé bọ́ọ̀lù yẹn dẹ̀ ṣe ṣẹlẹ̀, ṣé bẹ́ẹ̀ mi ni mo níyàwó mi, mo dẹ̀ ti pé mo ti bá a sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, mo ti bá a sọ̀rọ̀ náà. At least kò yẹ kẹ́hìn náà tó wá decide pé náà ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fọlọ́run bá bẹ̀yẹn, ẹ jọ̀ọ́.
Rárá o, Uncle Múyìwá, ń ṣe torí nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí láàárọ̀ yìí ni mọ́mì pè wá, wọ́n dẹ̀ yẹ kó yé wa wípé àwọn ti bá wa get apartment kan, so torí ẹ̀ la ṣe rò pé ó better ká máa lọ síbẹ̀.
Ọlọ́run ti bá yín gẹ́ẹ̀tì lé wẹ́ nígbà tó ti jẹ́ pé mọ́mì ló láwọn bá yín gẹ́ẹ̀tì lé yẹn, torí gbogbo ohun téèyàn bá ń ṣe láyè, kéèyàn máa nígbàgbọ́ pé Ọlọ́run ló bẹ lẹ́san. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn bàbá wa ni wọ́n ní oore tí a bá ṣe fún adìyẹ ògbé, tó bá pẹ́ títí ó máa ṣomi toro síyàn lẹ́nu. Ìyẹn túmọ̀ sí pé ìgbàkigbà tí àwa náà bá fẹ́ wá sílé yín, ẹ ṣáà jẹ́ ká tètè mọ̀ bẹ̀, àbí?
Ẹ ṣe gan-an sísè náà ṣe.
Àwa náà fi àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ̀ bẹ̀.
Ah! Baby pumping.
Ṣẹ́gun.
Báyọ̀. Afa, báwo ni ọ̀rẹ́?
Ìmú wa.
Wò, wọlé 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 wọlé.
Ṣẹ́gun, ojú ẹ̀ lélẹ̀.
Kúrò ní òòrùn, má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀.
Ṣẹ́gun ọ̀rẹ́ mi. Ojú ẹ̀ lélẹ̀.
Baby pumping. Ọ̀rẹ́ mi, ó ga ọ.
Ojú ẹ̀ lélẹ̀ yìí.
Tí mo ṣe rí ẹ lẹ́yìn, in fact, inú mi ò tiẹ̀ dùn rárá. Wọ aṣọ tó wọ̀, tó wọ àǹkárá lórí tíṣẹ̀tì yìí. Gbogbo ohun gbẹ́ bóyá funfun, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Ṣáà jẹ́ ká máa dúpẹ́ pé èèyàn ti rí àǹkárá wọ̀ sórí aṣọ. Tó bá jẹ́ pé short knicker mo wọ̀ káàkiri ojú títì, ìjọba ló ṣe máa feel. See, I won't lie to you. Things are not going well for me at all. Gbogbo nǹkan wà okay fún mi rárá. Sórí tó ṣe rí mi yẹn, mo kàn rìn kiri ni o. Kò síbi tí mò ń lọ o. Mo kàn ṣáà ń wé kí n ṣáà kó ònú ilé ni. Sórí ibi tí mò ń gbé, ilé àná ni mò ń gbé pẹ̀lú ìyàwó àtọmọ. Yeah, kì í dẹ̀ ṣe pé mi ò rent ilé, mo rent ilé. Àmọ́ ńgbà tí mi ò rówó tí mo fẹ́ fi sanwó, ṣe ni landlord tún lé mi kúrò. Landlord tún lé mi, mo tún ní pé bí àkìjẹ́ lọ máa squat lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n ọmọ àwọn ọ̀rẹ́ téèyàn ò mọ̀, àwọn ọ̀rẹ́ tẹ́ pé èèyàn tètè mọ̀, wọ́n ṣe gbọ́kànlé, ṣe náà tún lé mi kúrò nílé yẹn.
Iṣẹ́ wo gan ló wá ń ṣe báyìí pàtó rẹ̀?
Ó ṣàmọ̀ pé engineer ni mí, building contractor náà ní iṣẹ́ tí mò ń ṣe. Àmọ́ kò ṣiṣẹ́ kankan. Gbogbo bí tí mo kọ proposal lọ, kò sí anybody tó tiẹ̀ dá mi lóhùn tó kílẹ̀ sọ pé màá tiẹ̀ kọ́ ṣọ́ọ̀bù fún yàn. Ṣé ẹ tí ò rí ṣọ́ọ̀bù kan ló fẹ́ kọ́ flat?
Bẹ́yù, ìwọ náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Ah, Bẹ́yù pumping. You don tey. Ah, because since tó jẹ́ pé building contractors ni àwọn company wa gan, a fẹ́ kọ́ estate kan sí. And àwọn different contractors wọ́n ti mú proposals wọn wá síbẹ̀. So ìwọ náà bí a kò mú proposals sí tiẹ̀ wá, bí a kò tó kúrò níbí báyìí sì máa fún ẹ ní card mi, wàá lè tètè wá bá mi láàárọ̀ ọ̀la. Since tó jẹ́ pé èmi náà ni mo máa sign àwọn tó jẹ́ pé wọ́n máa gba Contract yẹn, so kò sí problem fún ẹ.
Kí mú kúrò sàmì wá.
Ẹ nà án Báyọ̀, wọn náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Ayé alálùmọ̀lẹ́, ayé gbogbo jọlọ.
Mo rántí gbogbo kọ̀ọ̀kan ṣe tó máa ń ṣe fún yẹn.
Báyìí máa gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó ṣe gan, mo dúpẹ́. But ọ̀rẹ́ mi, jọ, tí o bá ti fẹ́ drop mi, wàá kàn fún mi bí i 150 tàbí 200 kí n kàn fi ṣe.
Pay you pumping. Ọ̀rẹ́.
Ṣé kò sí ojú yìí má kọ̀rẹ́ lọ́wọ́ kẹ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ò lè believe pé contract tí mo bá lọ, wọ́n ti gbé fẹ́ lómi.
Kí ni ọ̀nà ṣẹlẹ̀? Ṣebí ẹ ní pé wọ́n ní kẹ́ wá gbowó lẹ́nìí ni, kí ló wá tún dé, kí ló lẹ̀ ṣe?
Bọ́n ṣe ń bínú nìyẹn. In fact, mo ti rò pé tí n bá débẹ̀ yẹn ni mi máa dùn ni. Mi mọ̀ pé nǹkan mi ni màá bá wálé. Kó wá máa wọ ẹni tó sign contract yìí. Ọ̀rẹ́ ẹ̀ ló lọ gbé contract yẹn fún. Kó tó wá wo nǹkan kan. Ọ̀rẹ́ yìí wọ́n náà ti mọ́ra wọn tipẹ́ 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 tipẹ́. Ó dẹ̀ lọ sign tó contract yẹn fún. Wá wo gbogbo wa látẹ̀mí ti ṣe tipẹ́tipẹ́. Ṣé ká bribe ni ọ̀ ká ṣe anything? Ah!
Ẹ wò ó, ṣáà má ronú torí Ọlọ́run. Ìrònú hypertension ló ń fà o. Ọlọ́run ò pè ní tiyín ni, tó bá pọ́ Ọlọ́run pè ní tiyín, á bọ́ sí yín lọ́wọ́. Ẹ ṣáà má ronú, ẹ jọ̀ọ́. Ẹ wá wọlé kẹ́ wá lọ bomi sára, ẹ jọ̀ọ́.
Jókòó, jókòó, jókòó. Báwo ni ṣó wa ókè?
Ṣé rírí torí mi gan-an ìwọ́gbọ́n tí mo pé mo wà òkè.
Mo rí, mo rí, mo rí.
Wo, good news, wọ́n ti fún mi ní contract yẹn.
Ah, irọ́ ni o.
Wọ́n ti fún mi ní contract yẹn o. Ah, ọ̀rẹ́ mi ṣe nǹkan fún mi lẹ́yìn. Wo, Ṣẹ́gun really try fún mi gan ni o. Ó ti jẹ́ kí n mọ̀ wípé òun náà ló máa approve ẹ̀ finally nígbà tí kinní yẹn bá dé table. Tí mo ṣe débẹ̀ báyìí, wọn ti ẹ̀ disturb mi rárá, wọ́n kàn ní pé iṣẹ́ yẹn ti kàn mí lọ́wọ́ ni.
Ṣé wọn náà ti wá rí ń sìn? Nígbà tá a kúrò lọ́dọ̀ ọ̀nkú Máyọ̀wá tí mo sọ fún ẹ pọ́n náà máa ṣèyanu. Ṣé ó ti wá ṣèyanu àbí ò ṣe é sìn?
Ó ti ṣe, ó ti ṣe, ṣá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ́ Ọlọ́run ṣe.
Ká máa dúpẹ́.
Ó dáa nísìn. Nígbà tá àdúrà dẹ̀ wá ti gbà báyìí, ẹ fún wa lówó àdúrà, bẹ́ẹ̀ ni fún wa lówó àdúrà.
Ó fọ́ ni. Ṣé nígbà tí èmi ọkọ ẹ tí mo ṣiṣẹ́ lọ tí mo lọ gbé owó wá, ibo lẹ̀ síbẹ̀ kí n gbowó lọ, ṣebí ilé ọ̀dọ́ ẹ náà máa gbowó wá. Ṣé orí tó máa ṣe fún mi ní owó yẹn? Wo, o tún fẹ́ gbọ́ tuntun. Wọ́n tún jẹ́ kí n mọ̀ wípé 70% tí màá fi bẹ̀rẹ̀ project yẹn, àwọn làwọn máa fún mi.
Irọ́ ni o.
Ọlọ́run ọba.
Ọlọ́run ṣe.
So tó wá ṣe ń fún èmi ní owó yẹn báyìí, máa fún ẹ ní ₦1 million.
₦1 million.
Máa fún ẹ ní ₦1 million. Kó tiẹ̀ kọ́kọ́ má disturb me for the next one month. Kó lọ ṣe nǹkan tó bá wù ẹ́, o fẹ́ ṣe business ni, o fẹ́ rajà ni o, just go and do it.
₦1 million.
Yes,
Ọ̀ ṣe ọkọ mi, ó ṣe, ó ṣe, ó ṣe. Kí ló wá fẹ́ jẹ́ ń sìn?
Anything tó bá fún mi jẹ náà ni.
Okay.
Then jẹ́ ara létí, ibi ìbáyìí ni mo máa sùn lálẹ́, and láti celebrate.
Ibi! Ibi ló fẹ́ wá ọkọ̀ tó máa jẹ ṣùgbọ́n ẹ mo bọ̀.
All right then.
Olúwa ṣe o. Owó dé.
Mo pe ẹlẹ́dàá Báyọ̀, mo pè é sínú àfọ̀ṣẹ. Báyọ̀ tí ó gba contract tó gbà mọ́ mi lọ́wọ́. Contract tó yẹ kí n fi dọlọ́lá, tó yẹ kí n fi di ẹni iyì, kí n di ẹni iyì ní àwùjọ. Báyọ̀ ó gbà mọ́ mi lọ́wọ́. Ẹ tó bá rí bẹ́ẹ̀, mo á pe ẹlẹ́dàá sínú àfọ̀ṣẹ. Bí n bá ti pè ẹ́, má bá wọn jẹ́ pé ayé o. Ìpè ọ̀run kó bá wọn jẹ́. Àkọ́kọ́ rèé o. Báyọ̀! Ẹlẹ́kejì rèé. Báyọ̀! Ẹlẹ́kẹta, má bá wọn jẹ́ pé ayé o. Ọ̀run kó bá wọn jẹ́. Báyọ̀!
Kí ló dé? Kí ló dé? Daddy Fẹ́mi! Daddy Fẹ́mi! Kí ló ṣe é? Kí ló ṣe é? Kí ló ṣe é? Daddy ló Daddy Fẹ́mi! Daddy Fẹ́mi! Ṣe báyìí fún mi, má ṣe báyìí jọ̀ọ́ lọ́yọ̀ ọkọ mi, ṣáà mi ọkọ mi. Daddy Fẹ́mi! Daddy Fẹ́mi! Wojú mi! Wojú mi! Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ṣé fẹ́ gbọ́? Ẹ̀kọ́ máa máa sọ ọ́ ní mi ò ní gbọ́. Wọ́n ní kò sẹ́ni tó bá wọ bíbá ẹ̀ lè gbọ́ ọkọ mi gbọ́jú mi lọ. Ẹ lè gbé ọkọ mi gbọ́jú mi lọ ni mo sọ fún yín.
Bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá nù. Gbogbo kọ̀ọ̀kan yìí kúrò kó má bàa fàkúfà.
Ẹ má bá mi sọ. Wọ́n ní kò ní gbọ́ ọkọ mi gbọ́jú mi lọ. Ẹ má bá mi sọ, má bá mi gbọ́ ọkọ mi gbọ́jú mi lọ. Kí ló dé?
Ṣé fẹ́ gbọ́ nǹkan tí mi fẹ́ bá yín sọ? Ní ilẹ̀ Yorùbá, tí ọkùnrin bá ti kú sí ilé àná, ojú fèrèsé ló gbọ́dọ̀ gbé òkú ẹ̀ gbà. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kán ṣiṣẹ́ tí wọ́n fẹ́ ṣe o.
Ẹni tó bá tún sọ fún mi wípé wọ́n gbé ọkọ mi gba ojú wíńdò, wọ́n gbọ́ yìí máa lọ bọ́ lọ́rùn ni. Ẹ máa máa wọ́n tẹ̀ ní mi, wọ́n gbọ́ tẹ̀ máa fi ọwọ́ ilé máa kọ́ ni. Wọ́n ẹni sọ ilé gbogbo yìí. Ẹ máa kú.
Sórí arábìnrin, bó bá kọ̀ tí yóò jẹ́ ká gbókù ọkọ rẹ gbójú fèrèsé bóde, ohun burúkú yóò mọ jálè ohun burúkú ni o. Nítorí wọ́n sọ pé ìmọ̀kìmọ̀ báyìí là ń mú gbalé, ìlòkìlò là ń lomi òjò. Báṣọ bá gbọ́ tó ń kò sí dẹ̀dẹ̀ ǹdẹ̀rẹ̀ ní adébá fún ṣẹ̀ṣẹ̀ ń bọ̀rọ̀ tí ń ṣàwọ́ lọ sílé ilé ìjìjì ń bọ̀rọ̀. Wọ́n ní kó lọ máa rúbọ nítorí àjálù, nítorí àrélù. Àjálù ni mọ́ fà ó. Bó bá kọ̀ tó ká gidi borí tó ní ká má gbókù ọkọ rẹ gbójú fèrèsé, bóun burúkú bá ṣe ń ṣubú lóhun burúkú, lóhun burúkú yóò máa ṣubú lóhun burúkú, àrélù yóò mọ ṣubú lura àjálù, àjálù yóò mọ ṣubú lura àrélù, wọ́n á máa ṣubú lura wọn.
Arábìnrin, òótọ́ ni bàbá ń sọ, kí ohun burúkú kó má bàjá lóhun burúkú, kó ohun burúkú kó má bàjá lóhun burúkú. Ẹ gbọ́ ohun tí bàbá ń sọ o.
Kódà òun kan tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì lọ.
Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kí mẹ́fà kí méje, gbogbo ẹni mo fẹ́ yẹ ẹ fi sílẹ̀, ẹni kẹ́ mi ò ní kọ́ ohun tó máa kú lẹ́yìn. Wọ́n nínú ayé ọmọ ẹni sọ́ọ̀rì rẹ̀ ẹni tó bá tún sọ̀rọ̀ ẹ bá tún sọ̀rọ̀ ẹ máa kú ní gbogbo ìgbà.
Sọ́ọ̀rí ìgbọràn mọ̀sán jẹ́ borí rú lọ. Kọjá gbọ́kọ̀ rẹ gbójú fèrèsé, ajá yìí ní ìsìn àgbọ̀kọ̀ rẹ gbàbẹ̀ jóde ló wà ń sagídí tó ń sagídí.
Bàbá, ẹ bá tún sọ̀rọ̀ kan báyìí, ẹ ní délé, ẹ máa kú ní gbogbo ìgbà.
Ọjọ́ ronú sí ká gbójú fèrèsé.
Rí nù ni, bó ti jẹ́ nù ni, bó ti jẹ́ nù ni ìyá wa. Ọlọ́run wa ní dààmú yín, kò sì ní kó yín láyà sókè, torí kò sí àṣegbé kan o, àṣepamọ́ ló wà. Ọlọ́run sì lọ́ba ẹlẹ́san. Ohun àsọtẹ́lẹ̀ tí wọ́n lógun àsọtẹ́lẹ̀ yìí parọ́ ní gbogbo ohun tẹ́rí tí ń ṣẹlẹ̀ wọn, bó ti rí nù ni.
Ẹ jọ̀ọ́ àfà.
Náà ìyá wa.
Mi ò ẹ wò, ìtara ajé ni o. Ìtara ajé ló mú wa hùwà bẹ́ẹ̀ o. Ah, àṣọmọ Ọlọ́run ẹ̀san ni. Ah, ti sọ pé Ọlọ́run àtijọ́ ló pẹ́ kó tó mú yàn, ti sìn pápápá ni. A mọ̀ pé bó ṣe máa rí ní àbá má ṣe. A ti wá ṣe tán báyìí, ó ti wá dákun. Àfà, ẹ jọ̀ọ́, kí ni ọ̀nà àbáyọ tẹ máa bá wa ṣe sọ̀rọ̀ tó wà ní ibi tó gbé dé yẹn gbà wá?
Ọlọ́run ọba lọ́ba tí gbẹ̀dá yá wa. Ọlọ́run náà ni ó gbà wá lágbàkalẹ̀. Ihdina siratal mustaqima. Ọlọ́run náà lábẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ ogun ìdààmú ẹnu ilé yìí yóò fò jáde lọ ni. Ẹ wá ní rógun ìdààmú kankan nínú ilé yín mọ́. Gbogbo ohun tí wọ́n á ń jẹ́ ayọ̀ tí ń jẹ́ dùnnú yín yóò máa lékún, yóò máa pọ̀ sí ni. Àlákàlà, ìríkúrí, ìwòkuwò kò ní í ṣe gàngán ojú yín mọ́. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahu nuru samawati wal ardi. Masalu nurihi kamizkati fiha misbah. Al-misbahu fi sujajati. As-sujajatu ka'annaha kawkabu duriyyu yuqadu zaydunati mubarakati la sharqiyyati wala gharbiyyati.
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا وهي إلى الأذقان وهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب.